Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ah, ó lẹ́tìkẹ́, ó lágbára, ó lágbára, ó lẹ́tìkẹ́. Àbùkù ipò o. Ah, ọlọ́mọdé àṣẹ sí ọjọ́ alẹ́. Àfi bíyàwó Àtíkù Abubakar, first wife wọn, Màmá Títí, bó ṣe gbé omi ẹ̀sìn kaná fún bàbá Ọbásanjọ́. Ah, omi ẹ̀sìn burúkú lélẹ́yìí o. Nìyẹn náà wá wòwò ẹlẹ́yà. First wife Àtíkù Abubakar, Màmá Títí, àwọn màá ló ní kí bàbá Ọbásanjọ́ fò kọ́ ní ìṣó báyìí. Màmá mà ló gbé omi ẹ̀sìn kaná, omi àbùkù ló bá gbé kaná fún bàbá Ọbásanjọ́. Lómi náà bá hó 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 hó, ló bá hó ìwé ẹ̀sìn ẹlẹ́yà. Ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, ilé pọ̀ jù. Nígbà tá a bá ń sọ wípé ẹ rọra ṣe, gbogbo ẹ̀yin alágbára Nàìjíríà, ẹ ṣe jẹ́jẹ́. Nítorí kíni? Ọjọ́ alẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó yẹ kó lóye, kó ládùn, kí àwọn ọmọ tá à ń bọ̀ lẹ́yìn ká máa gbóṣùbà fún wọn, ká máa fi ọlá wọn tọrọ, ká máa sọ wípé lọ́lá àwọn aṣíwájú báyìí, ká máa sọ wípé lọ́lá àwọn aṣíwájú báyìí, tí ìgbà òwúrọ̀ sàn, ìgbà ọ̀sán sàn, ìgbà alẹ́ gan jẹ́ kó yẹ wọ́n, tó yẹ ká máa fi irú wọn tọrọ, ká máa fi ìgbà wọn, ìṣẹ̀mí ayé wọn, ká máa fi tọrọ. Àwọn ni wọ́n ń ṣe ẹ̀sìn lórí social media. Ẹ wá gbọ́ àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu ìyàwó Àtíkú Abubakar sí bàbá Ọbásanjọ́. Ẹ bi mí pé nítorí kí ni? 2027 election. Ẹ̀mí tí ó mọ̀lá tó dá 20 ọdún. Ọmọ Yorùbá, ẹ bá mi ṣí ẹ ṣó yìí, ẹ bá mi pé wọ́n gbogbo ayé. Ẹ̀mí tí kò mọ ọ̀la tó ń dá 20 ọdún, òun làwọn people yìí. Ẹ wo gbogbo ìyàlẹ́ wọn, ẹ wo gbogbo àrà tí wọ́n ń dá. Ìran Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dẹ̀ ń ṣe ẹ̀sìn, ṣe ẹlẹ́yà nínú Nàìjíríà. Ó ti di ẹ̀mí ló tẹ́tí ní àwọn Arẹwà àbá àwọn northern leaders kí wọ́n call out káwọn youth wọn, àwọn ọmọlẹ́yìn wọn, àbá àwọn ara wọn, kí wọ́n call out ara wọn, kó máa fira wọn ṣẹ̀sín. Ẹ wo news tó jáde, ẹ̀yìn èèyàn tẹ́ ẹ bá tí gbọ́, Donald Trump ti bọ̀ wá pín Nàìjà. Gbogbo àwọn northern leaders yẹn jáde wípé láíláí kò ní pín Nàìjíríà. Ẹ ṣí ẹ kó má bá àwọn èèyàn lójijì. Donald Trump ti ṣe tán, ó bọ̀ wá divide Nàìjíríà. Ó ní káwọn mùsùlùmí àpàyàn máa lọ, káwọn Kírísítẹ́nì máa lọ. Ó láwọn Yorùbá ní Kírísítẹ́nì kọ́ dá dúró títí wọn, àwọn apààyàn àwọn mùsùlùmí làwọn Fúlàní àti Haúsá, káwọn náà dúró títí wọn. Ó ní kí Biafra náà dúró. Meeting ti lọ lọ́tún lọ́sì báyìí. Gbogbo àwọn Àrèwá, gbogbo àwọn northern leaders yẹn, gbogbo wọn ò lè sùn, wọn ò lè wo. Àwọn tó jẹ́ wípé ìbàjẹ́ Nàìjíríà ni wọ́n fi jẹ, ìwà ìkà tó wù nílùú Nàìjíríà, òun ni wọ́n ń jẹ, ni wọ́n mú. Wọ́n wà ń bẹ̀ báyìí sí ara òrókọ aró rẹ̀ dìyẹ. Meeting lọ left, right, left, right. Ẹ sì mọ Donald Trump nígbà tó lóun bọ̀ togun-togun, ṣèbọn nínà láì kò lè wá. Ṣèbá àwọn northern leaders náà ni wọ́n jáde, wọ́n ṣe títí, wọ́n ṣe protest, wọ́n ṣe rally. At the end of the day, ẹrú ikú gbórí wọlé, ó fún wọn ní warning, ó yọ sí wọn, àyà wọn já, ẹ̀rù bá wọn, ìdààmú bá wọn lálejò. Nísìnyí báyìí, so ti make a final decision, to the extent pé decision tí Donald Trump make nísìn, decision tó ní agbára, tó yẹ kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, irú àwọn bàbá Ọbásanjọ́ yìí àti irú màmá Títí, tó yẹ kí wọ́n ṣayé eré, kí gbogbo wọn máa wọ pé òkè o, bí Donald Trump ṣe sọ pé òun bá wá pín Nàìjíríà, tó bá tiẹ̀ wá pín Nàìjíríà o, ṣé ìyà ò ní jẹ ẹ̀yà ìran títa wọn? Ohun tó yẹ kó máa ṣe nìyẹn o. But instead of that, kí ni wọ́n fight fún báyìí? 2027 election. Ariwo 2027 ní níbí, ariwo 2027 lọ, 2027 o, 2027, òun ni wọ́n pariwo ẹ̀ o. Nítorí ti 2027 ni màmá Títí ṣe fẹ́ já bàbá Ọbásanjọ́ sí wòwò báyìí. Wọ́n tiẹ̀ ti já wọn sí wòwò dàbí kí ló tún kù? Kí ló tún fẹ́ ṣe fún yàn tí wọ́n fẹ́ fi rìyàn sí wòwò ju tán ti ṣe fún wọn yìí lọ? Abẹ́ẹ̀rí ni ẹ tí ìgbọ̀n máa ń gbé sókè, máa fún volume, ẹ gbọ́. Kò sí nǹkan tó tún lè fi ní àgbàlagbà sí ìhòhò ju tí màmá Títí tí wọ́n sọ ìyàwó àti Àbúkù Bákà, ìyàwó Àtíkù Àbúkù Bákà. Ẹ má bínú, òtútù mú mi, kódà agídí mo fi ń sọ̀rọ̀. Ẹni tí mo fojú pọ̀, ó ti sú mi, ọ̀rọ̀ òtútù Canada, agídí mo dẹ̀ fi ń sọ̀rọ̀ bá wọn kó sí mi lẹ́nu ni. Àtíkù Abubakar ni mo fẹ́ dárúkọ tí mò ń gbọ̀n lẹ́nu. Ẹ̀sìn yẹn ti pọ̀ jù láti pàṣẹ wípé kí ni àwọn olórí wa ò sí ní fún òsí fún òtítọ́, wọn ò lè ṣòtítọ́. Ìwà burúkú ló kúnnú wọn, ìwà rìkíṣí burúkú ló ń gbé inú wọn. Wọn ò dáa, wọn ò dáa, wọn ò nífẹ̀ẹ́ ọmọlàkejì, wọn ò rí tọmọlàkejì rò. Gbogbo bí àwọn èèyàn ṣe ń sọ wípé ẹ jẹ́ ká gbára wa, ẹ jẹ́ ká gbára wa, ohun tí ó jẹ́ ohun ayé asán tí wọn ò lè gbé lọ sọ́run, òun làwọn people yìí fight fún. Wọn ò ṣèṣe ní wípé generation tó ń bọ̀ àti generation táwọn máa fi sílẹ̀ kí ìyà kó máa jẹ wọ́n. Àwọn arẹwà, àwọn northern leaders, ẹ̀yẹ yàn ẹ fẹ́ lọ try bó ṣe ṣe meeting láàárọ̀ lọ́sàn-án ní gbogbo àwọn àgbààgbà wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kún fún àdúrà, ká bẹ Ọlọ́run kí ìyà máa jẹ wá, because kò sí tó bá fẹ́ pé é sìn, àwọn olórí yìí ló máa pè. Àwọn olórí tó dẹ̀ máa pè ní wọn rí títí wá ròyìn. Ọ̀tọ̀ ni nǹkan tó yẹ kó mú gbọ́, ọ̀tọ̀ ni tó gbọ́, plan ọ̀tọ̀ ni wọ́n bá kiri. Wọn ò bá plan àlàáfíà bí ìran Yorùbá ò ṣe ní gbẹ̀yìn, bí a ṣe ní kó last. Wọn ò bá yí, wọn ò ríro, kò jẹ́ wọ́n lógún. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká jí, ẹ má sùn. Ẹ̀yin náà wojú ayé lóde lẹ́nu màmá títí pé ṣèbí ẹlẹ́ẹ̀kẹta làtìkù fẹ́ ṣe. Àtìkù tó ṣe kìíní tó kó lájẹ owó Nàìjíríà lọ, ó ṣe kejì, ó kó lájẹ owó Nàìjíríà lọ, kó wá ṣe kẹta, kó wá kó gbogbo Nàìjíríà lọ. Kí ló dé tí ìran Yorùbá jẹ́ ìran tí ò lójútì? Ìbéèrè ni mo béèrè o, because tá a bá lójútì ni, àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò yẹ kó máa jáde ní ìgboro ẹnu wa. Ẹni yìí náwó sí ẹ wípé o ṣe báyìí tí ò dáa, wọ́n náwó sí ẹ pé o ṣe báyìí tí ò dáa, tọ̀hún ní ó náwó sí ẹ pé o ṣe báyìí tí ò dáa, ó dẹ̀ ṣì fẹ́ máa tún máa ṣe é. Ṣojú òun tì wá ni? Ṣé wọ́n fi ṣe ìran Yorùbá ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn o. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀. Ẹ jẹ́ báyé fún mọ̀mọ́ títí ní volume kẹ gbọ́rọ̀ látẹnu wọn. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ lèmi ń tà o. Ẹ ṣé ríru kaftan tí mo wọ̀ yìí sí, kaftan tí mo wọ̀ yìí, kaftan tẹ̀ wò yìí, ṣòkòtò wà nísàlẹ̀, top tún wà nínú, àkọ́pọ̀ double double ní. Ọ̀rọ̀ ayé mi fàdúrà wà láti àkọ́pọ̀ double double owó ní. Ṣé wá ríru kaftan, owó pọ́kú ni mo ta. Long sleeve ni aṣọ tí mo wọ̀ sísàlẹ̀ o, long sleeve ni òun lẹ̀ ń wò tó yọ bì, long sleeve ni. And this kaftan too is long sleeve, long sleeve ni kaftan náà. Ṣé pé lọ fún òtútù, but kì í ṣe bí irú èmi tí mi ò gbó yìí. Èmi ò gbó, èmi ò tọ́ra mi, máa ń sòótọ́. Ah, so ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu. Wàhálà yóò fọ́ ni kí màmá yẹn máa bọ́ síta ń sè wípé ọkọ àwọn ló máa jẹ president 2027. Àgbà òṣì, àgbà òfò, àgbà rádaràda ni bàbá Ọbásanjọ́. Kẹ wá gbọ́ ohun tí ìyá yìí sọ sí bàbá Ọbásanjọ́. Ẹ jọ, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé irú bàbá Ọbásanjọ́ níbi tó bá dé, ṣó yẹ kí wọ́n wá máa tàbùkù wọn? Irú màmá títì náà, ẹ bá mi bí wọ́n léèrè wípé ṣé wọ́n fẹ́ kí ọkọ wọn jẹ president kó wá lè ráyè ra gbogbo Nàìjíríà tán pátápátá sí àkàtà àwọn ọmọ wọn? Because mi ò mọ reason why tí wọ́n fi lè máa ja ìjà president 2027 tó fi wá di pé wá rí bàbá Ọbásanjọ́ sí wòwò, wọ́n gbọ́n ṣọya mọ́ bàbá lọ́rùn. Wọ́n ti yaṣọ mọ́ bàbá lọ́rùn, wàláì, wọ́n ti yaṣọ òyì mọ́ bàbá lọ́rùn pẹ̀lú nǹkan tó jáde gbòòrò ẹnu wọn yìí. Ẹ jẹ́ àjọgbé ibi ní kọ́kọ́ ni màá gbọ́. Ẹ bá mi share, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi pe wọ́n gbòòrò ayé. Lady K Ìfẹ́ Olúwa Show òun lórúkọ ti tèmi. Ojú òní tí ibi ìníwá ayé tì. Ẹ bá mi gbọ́ wọlé. Ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín o, ẹ bá ń pín. Ó yá, ká gbọ́.
Bàbá Ọbásanjọ́, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Màmá gọ́tẹ̀ ti sọra sí last year báyìí, wọ́n gbẹ, ó dà pé báyìí wọ́n sick.
Ẹ kú ètò. Ẹ ǹlẹ́.
Ọlọ́run á san yín lẹ́san gbogbo ohun tẹ́ ń ṣe. Kí láti kúrò nígbà nínú mo fẹ́ bi yín léèrè.
Ọlọ́run gba ilẹ̀ Yorùbá fún wa o.
Ṣé wọ́n bí sólù mẹ́ja ni? Ẹ́ wọ́n fìyàn ṣe vice lẹ́ fi ṣe vice, ó dẹ̀ ń tẹ̀lé yín ẹsẹ̀ méjèèjì. Ìgbà táwọn gómìnà against yín, ṣe bóun ló ní ó tì kóun fẹ́ betray yín. Ẹ̀yin ò dẹ̀ fẹ́ sanwó síbi tó wá ṣó ọ̀rọ̀ ẹ̀ ju third time lọ ni. Ó dẹ̀ ti bẹ̀ yín, ó fi style bẹ̀ yín, ó fohùn bẹ̀ yín, ó fọlọ́run bẹ̀ yín.
Ṣe gbọ́ third time?
Ṣọ́lọ́run ni yín ni? Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kún. Àbùkù ni mo fẹ́ fi kàn yín láàárọ̀ ìtorí ẹ̀ mọ̀ ètò tì. Àgbà yín àgbà ránu ni, àgbà tí ò mọ elétò. Ẹ̀dẹ̀ lẹ́ lọ Bible school. Ṣé Bible school tẹ́ ẹ lọ, ṣé wọ́n ní kẹ́ máa fi dìtẹ̀ ni? Bẹ́ẹ̀ tí ń pe Òbí, lẹ́ ń pe Rábíù, ẹ̀ lẹ́ ń pe ẹ̀ Kọ́ńkọ̀só. Kí làwọn ènìyàn ní ṣe pẹ̀lú yín? Ẹ lè jókòó gẹ́gẹ́ bí àwọn General Babangida, àwọn General Abdulsalam, àwọn Tiwa Danjuma, àwọn General Gusau. Ẹ rí bí wọ́n ti sọwọ́ ọmọ wọn tí wọ́n ṣàgbéjẹ́ mọ́wọ́. Àfi kẹ́ máa kúrú, kẹ́ máa ga. Agbọ́pọ̀ hòtẹ́ẹ̀lì ní Tinubu fún yín. Ẹ lò 3 days, lẹ́ ń pe Òbí, lẹ́ ń pe Rábíù, tẹ́ ẹ sọ tí wọ́n ti owó sí yín. Ẹ má fàbùkù kan ara yín fa, torí Ọlọ́run ló ní kÁtìkù máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Ọlọ́run ló fẹ́ lò ó fún Nàìjíríà. Ẹ̀yin ò dẹ̀ fẹ́ gbà. Ọlọ́run lẹ́ ń bá fọ́ náà dẹ́ fàbùkù kàn yín. Èyí tẹ́ fẹ́ ṣe, Ọlọ́run á jẹ́ kójú tì yín, á ti légbè lẹ́yìn yín. Kí ló dé nígbà tẹ wà ń prison yìí? Ó là bó ti ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ pé Shehu Musa Yar'Adua ló wà níbẹ̀, bó ti ń ṣe pẹ̀lú yín nìyẹn. Ọ̀la ọ̀túnla tó bá fẹ́ sọ̀rọ̀, á lẹ́yìn ni boss mi, ẹ̀yin ni ọ̀gá àwọn, ẹ̀yin ni gbogbo ẹ̀. Ṣé Kwankwaso lè ṣe bẹ́ẹ̀ fún yín àbóbì? Torí ẹ̀ ní Fáyọ̀ṣe fífi yín wọlé níbi báàbí ẹ̀ tó pè yín tó láàlì yín. Ẹ kì í ṣàgbà. Àwọn Yorùbá wọn dẹ̀ respect yín àṣàgbà tó ń tolé, àgbà tó ń da nǹkan rúlẹ̀, everybody mọ̀ yín sí. Ẹ ṣe question ara yín, bàbá. Tẹ bá sùn, tẹ bá jí ńkọ́? Torí ète lẹ fi ń jí, ète lẹ fi ń sùn. Tẹ bá wá wà nínú period yẹn, tọ́lọ́run bá mú yín lọ ńkọ́ tó mẹ́rin, kí lẹ fẹ́ lọ bọ́lọ̀ sọ? Ẹ lẹ́ẹ̀ padà sí school, ẹ̀ ń ka Bible. Ṣé Bible ète ni wọ́n ní kẹ́ máa fi ṣe? Ẹ jẹ́ ṣọ́ra yín, kẹ́ sọwọ́ síbi táwọn ń gbé, kẹ́ fi Àtíkù lẹ́rùn lẹ̀. Tẹ bá ní blessing tẹ máa fàtíkù, ẹ fún un. Tẹ́ ẹ bá ní, ẹ fílẹ̀, máa wò ó nà. Kò dẹ̀ tọrọ owó lọ́wọ́ yín, kò dẹ̀ sunkún sí yín, ó ń respect yín dọ̀la dọ̀túnla. Anything tó bá máa taba yín, Àtíkù ò fẹ́. Anything tó bá máa taba yín, Àtíkù ò fẹ́. 2003, èmi wà ní campaign team. Àǹtí Ìyábọ̀ àwa ló tẹ̀lé. Èmi mo bí léèrè ló tẹ̀ pé kí ló dé tó fi tẹ̀lé bàbá? Ó ní ọ̀rọ̀ òun àti bàbá ò ní wọra. Ẹni tá a fẹ́ yín tá a ṣe tẹ́ ẹ̀ bá sí láyé lónìí, Àtíkù ò ní jẹ́ káwọn ọmọ yín ráre. Ẹnu gbogbo ẹ̀ ń tẹ́ báṣubàṣu, ṣọ́ọ̀bọ ni yín ni. Torí ẹni tí ò bá ti mẹ́ni tó fọ́ràn, ọ̀bọ ni, ọ̀bọ ni yín bàbá. Ṣọ́ọ̀bọ ni ẹ sọ mi, ṣọ́ọ̀bọ ni yín. Tẹ́ bá ṣọ̀bẹ, jẹ́ ká mọ̀ pọ̀ bọ̀ ni, tọ́rọ̀ bọ̀ ló máa ń fò káàkiri bí aláìní rònú báyìí. Kí ló dé? Ẹ tọwọ́ yín baṣọ o. Mo kàn wá fún yín ní kìlọ̀ ni. Mo fún yín ní kìlọ̀, mo fún yín ní kìlọ̀. A lè lágbàlagbà bíi yín ní North. Èmi ọmọ Yorùbá ni mí, àti ìyá mi àti bàbá mi. Owó tí mo ní ni mò ń yá yín. A lè lágbàlagbà bíi tiyín lókè ọ̀yà kó máa ṣe báṣubàṣu tẹ̀ ń ṣe bàbá. Ẹ gbogbo èèyàn ló identify Àtíkù pẹ̀lú yín. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ bí wọ́n ti ń wo Àtíkù wò yín. Tẹ́ ẹ̀ bá ní bá a ṣe nǹkan kan nípa kó di ààrẹ, ẹ fílẹ̀. Èwo lẹ̀ ń súná sí bíbá, lẹ̀ ń súná sókè, lẹ̀ ń súná sísàlẹ̀? Kí ló dé? Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kún. Àbùkù náà lẹ̀ máa kàn tẹ́ ẹ̀ bá dẹ̀yìn lẹ́yìn Àtíkù. Mo ṣe léyìí, mo ṣe ṣí yín létí. Tẹ́ ẹ̀ bá dẹ̀yìn, ẹ máa rí ṣàkàṣàkà lẹ́yìn ẹ̀. Ó dàbọ̀.
Ẹ bá mi gbé Ọlọ́run tóbi lọ́ba, Allahu Akbar. Ẹ bá mi Yorùbá ànábì sallallahu alaihi wasallam. Ẹ bá mi yọ Olúwa lógo, ògo fún Jésù. Tó bá jẹ́ Lady K ló sọ bẹ́ẹ̀ ṣe wá ló bá àgbàlagbà. Ah, ẹ jẹ́ kọ́kọ́ sọ lórí ọ̀rọ̀, ẹ jẹ́ sọ ọ̀rọ̀ sí àwọn ọ̀rọ̀ tí màá mi títí sọ ọ́ lẹ̀. Màmá ní Ọlọ́run lówó àti òtútù. Ah, má ṣe o, agídí mo fi sọ̀rọ̀, òtútù tí wọ́n mi lẹ́mọ̀. Màmá ní Ọlọ́run ló rán Àtíkù. Bóyá kí kúkú bá sọ́wọ́ by one kẹ́kọ̀ọ́ bí bàbá ṣe kí bá lọ gẹ́ra mi jẹ létè. Màmá ní Ọlọ́run ló rán Àtíkù sí wa Nàìjíríà kó wá ta Nàìjíríà. Ṣé ìgbà tÁtíkù kówó jẹ́ gbà yẹn, owó Nàìjíríà tó lọ fi kọ́ nǹkan tó lọ kọ́ sí Dubai, Ọlọ́run rán sí wa gbà yẹn? Sátánì ló rán sí wa. Kò sí wàhálà. Ìsìn báyìí sí Ọlọ́run ló rán Àtíkù sí wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ owó Nàìjíríà, ṣe ti gbọ́? Àtíkù ní kẹ́ dìbò fún.
Ẹ mọ̀ pé mi ò sí Nàìjíríà. Tí bá ní ẹ lọ dìbò f'Àtìkù, tẹ́ bá lọ dìbò f'Àtìkù, ó yẹ kẹ́ mọ̀ pé yàn burúkú ni mí o, torí ibi tí mo wà, ìyà ò jẹ mí o. Tí mo wá fẹ́ lọ sọ yín sínú iná, inú iná àìlérò, tí mo fẹ́ lọ jù yín sínú ẹ̀fàyà Àtìkù. Ìyẹn dúró bẹ̀. Ẹ jẹ́ ṣe kọ́mọkọ́mọ kí fídíò yìí má gùn jù. Ẹ̀kejì, màmá ní ọ̀bọ ni bàbá Ọbásanjọ́, ọ̀bọ lágídó. Màmá mọ ìbọn yìí o. Ah, Ọlọ́run Elédùmarè yìí, mo ṣe máa wọ pé Lady K, kí ló dé táwọn gbàǹkan gbé ọ̀rọ̀ máa ń jáde lẹ́nu mi? Àṣé mo fi jọ àwọn nǹkan ni, ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló wà mẹ́. Ṣùgbọ́n níbi ká yin bọ́ǹbù òkú ọ̀rọ̀, mo fi jọ màmá títí o. Ẹ gbọ́ bí ìyá ṣe yin bọ́ǹbù òkú ọ̀rọ̀. Wọ́n lọ bọ́ ni bàbá Ọbásanjọ́, ọ̀bọ lágídò. Wọ́n nítorí ẹ̀ ní Fáyọ̀ṣe ṣe fi wọ́n ṣẹ̀sín, tó fi wọ́n ṣẹlẹ́yà níbi birthday tó pè wọ́n sí. Ìyẹn tẹ̀ tún wá kéré. Bàbá wọn lẹ ti lọ jẹ dòdò lóòtẹ́ẹ̀lì Tinubu. Ah, Ọlọ́wọ́, èmi náà ṣàkíyèsí ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ají, ẹ jẹ́ ají, ẹ jẹ́ ají. Mo rántí nísìn, kódà mo sọ̀rọ̀ yẹn fẹ́ yàn kan, mo lè dúró náà. Mo rí àwọn traces kan. Kí ló ń gbóhùn láàrin bàbá Ọbásanjọ́ àti Tinubu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, débi wípé ìyàwó Tinubu joyè, bàbá Ọbásanjọ́ wà bẹ́ẹ̀. Kódà bólúrẹ̀mí Tinubu bó ṣe mú bàbá Ọbásanjọ́ lọ́wọ́ ni tí wọ́n jọ lọ, tí wọ́n jọ bọ̀, tí wọ́n jọ lọ, tí wọ́n jọ bọ̀. Wọ́n tún lọ síbi ayẹyẹ kan, bólúrẹ̀mí Tinubu bó tún ṣe mú bàbá lọ́wọ́ dání rè tí wọ́n jọ ṣe kò kárí àlùwàlà. Ibi yẹn ni mo ti ń sọ pé à oyè ìwé dúró náà, ṣe é ṣe pé nǹkan kan tuntun ti fẹ́ ṣe wá Nàìjíríà báyìí? Ẹni àmà gbójú òkú yóò máa jẹ́ ní agbá o. Ní bàbá Ọbásanjọ́, táwọn èèyàn máa sọ pé bàbá Ọbásanjọ́ o àti Tinubu o, ọ̀sán àtòru ni wọ́n wọ̀ kí n kó là. Ṣẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ bá ṣì lọ́rọ̀ wípé bàbá Ọbásanjọ́ àti Tinubu wọ̀ kí n kó là, wàláhì, ẹ ti wọ one chance o. Èmi mo ti wọ one chance, ó kú kọ́ palẹ̀kùn dé báyìí. Mo ní irọ́ gbé bọ́dì ẹ́ ogun kọ́mọ Ìbàdàn, mo yà fò bọ́lẹ̀ ní one chance yẹn, because èmi náà ti fọkàn sí ìgbà kan wípé ọ̀sán àtòru ni wọ́n. Òun ló fà á tí bàbá Ọbásanjọ́ ṣe tẹ̀lé Peter Obi ní 2023. Mo ti rò wípé ọ̀tẹ̀ tó ti wà láàrin wọn látìgbà tí bàbá Ọbásanjọ́ ti jẹ president, tí bàbá Ọbásanjọ́ ẹ̀ bàbá Tinubu táwọn ti jẹ governor of Lagos State, wípé ọ̀tẹ̀ yẹn ló ṣì wà bẹ́ẹ̀. Èrò gbà mí nìyẹn wípé òun ló jẹ́ kó tẹ̀lé Peter Obi ní 2023. Ṣùgbọ́n gbà tí mo wá ti rí bó ṣe lọ báyìí, mo ya jára mi, mo ya bọ́lẹ̀ nínú one chance tí mo kó sí. Mo fò bọ́lẹ̀, mo gbé private jet ní pé irọ́. Ah, Lady K, jára ẹ̀ náà, ọmọ gbọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tata, ẹ̀yin tẹ́ bá lọ fi ojú síbì kan, wàláì, ẹ ṣe ráyé. Àwọn kan pé mi gbọ́ kan pé Lady K, bàbá Ọbásanjọ́ ó ní gudugudu méjì yàyà mẹ́fà tí bàbá Ọbásanjọ́ máa ṣe fún wa nílẹ̀ Yorùbá. Lórí irọ́, ẹ gbọ́, lórí irọ́. Àwọn kan ní ọ̀dàlẹ̀ ní bàbá Ọbásanjọ́. Èmi náà sọ bẹ́ẹ̀ ló fi lè tẹ̀lé ọmọ Yíbò, ọmọ àlè kíníkan kíníkan. Lórí irọ́ ni gbogbo ẹ̀ bá dé o. Ṣé ibi tí ẹ̀yin èèyàn máa fi ojú sí pẹ̀lú àwọn olóṣèlú Nàìjíríà? Gbogbo ẹ̀yin tẹ́ bá ní oore ọ̀fẹ́ àti wo program mi yìí, ẹ jọ, ẹ kò rọra dì nǹkan tí mo sọ yìí, ẹ rọra bá mi dì í mú. Ẹ jọ, one minute, ẹ má bínú. Ẹ lẹ́yìn kí gbogbo ojú tó bá wo fídíò, gbogbo etí tó bá gbọ́ mi, gbogbo ẹni tí ọlọ́ba ní kó láǹfààní àti wo fídíò mi, mo mọ̀ pé a lot of people ló ń ṣí wa létí, ṣùgbọ́n mo tún fẹ́ kẹ́ yí ọ̀rọ̀ ìṣítí ẹyọ kan tàbí méjì kẹ́rì dìmú nínú tèmi náà tún sọ yìí wípé ẹ má jẹ́ ká rò wípé àwọn olóṣèlú wa yìí, ẹni tá lè gbára lé ni wọ́n, nítorí ibi tá a máa fi ojú sí, ọ̀nà onígbàbẹ̀ yọ. Ẹ gbọ́, ọ̀nà onígbàbẹ̀ yọ. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká jíra wa, ẹ jẹ́ ká jí ká má sùn, ẹ jẹ́ ká jí ká má sùn. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o, Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Tó bá gbẹ́kẹ̀lé Nigeria politicians, tí ẹ ti bá ẹ, ó ti wọ one chance nìyẹn for life. For kí ni mo pè? For life. Ó ti wọ one chance tó bá ti lè gbẹ́mi lé Nigeria politicians, àbí tó lọ́wọ́ pé alágbájá ọba alágbájá ṣe, nítorí ẹ̀gbà tí wọ́n ti bára wọn ṣe yẹn, ẹ ìmọ̀ wọn ò lè jọ débi tó máa gang up lé àwa citizens of Nigeria lórí láti fìyà jẹ wá.
My brothers, my sister, my daddies, my mommy, irọ́ ló bá dé o. Láàrin kádìjú kàlà, àwọn people máa collabo padà, wọ́n á cooperate, wọ́n á jọ máa bára wọn ṣe tí ó dẹ̀ sí kankan tí anybody fẹ́ ṣe. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ wo, the only thing tó jẹ́ kó tutù mú mi, òun nìkan tí mo gbé sórí fìlà yẹn bo etí, kò jẹ́ kátẹ́gùn túbọ̀ rọwọ́ ní etí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn fìlà yìí lóríṣiríṣi, mo sọ fún yín pé mo ní wọn ní colour colour, they are very beautiful. Ẹ pè mí tẹ́ bá tún wá like irú design tó rí mi. Àwọn designer mi wà, àwọn design tó lẹ́tìkẹ́ tó mú yes. Bákan náà, ẹja gbígbẹ, African food, kò sí irú oúnjẹ náà tó jóúnjẹ lẹ̀ wá tẹ́ẹ̀ní rí lọ́dọ̀ Lady K. Tẹ́ bá fẹ́ sẹ̀mó, ẹ máa bọ̀. Ẹ fẹ́ ra iṣu, bí ẹ fẹ́ fi gúnyán fún ara yín pẹ̀lú blender yín, Lady K ní iṣu tó fine. Bákan náà, ẹ fẹ́ ra gàrí, ẹ fẹ́ ra sẹ̀mó, gàrí white ni, gàrí yellow ni, èlùbọ́ ni, èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, gbogbo ẹ̀ ló wà Lady K, lọ́dọ̀ Lady K. Ẹ fẹ́ ra tapioca, ó wà lọ́dọ̀ Lady K. Ẹ fẹ́ ra ẹja, ẹ fẹ́ ra ẹran, ẹran màálù, ẹran ògúfe, ẹran kí ló lóun jẹ́, chicken, gbogbo ẹ̀ ní ló wà Lady K African Store. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store, títí dórí carton carton of Indomie, ó wà ní Lady K African Store. Ẹ máa bọ̀ wá kẹwàá títí yín. Àsìkò tútù la wà yìí, àwọn ògì wà. Mo láwọn ògì 3 in 1 tí ò ní di ṣúgà àti milk mọ́. Bákan náà, mo ní custard náà tí yẹn náà wà. Ẹ pè mí kẹwàá patronize mi. Jewelries, everything, gbogbo nǹkan lílò, ó wà ní Lady K African Store. Spiritual items náà wọ́n wà bẹ́ẹ̀. Ọdún tuntun la wà yìí o, ẹ tètè dira, ẹ tètè lo iṣẹ́ kọ́nà sí kọ́nà là, kí ààbò Ọlọ́run kó ṣe kíni, kó dájú lórí wa. Ààbò Ọlọ́run dẹ̀ ní fi wá sílẹ̀. Jésù Olúwa wa, àmín. Ẹ bá mi subscribe, kẹ bá mi share. Ẹ ṣeun.